Bá wo àwọn àwòrán tí a ṣẹ̀ṣẹ̀ fi hàn tán yìí, yóò máa rò ní ọkàn wípé ìjà yìí ò dọ́gba. Báwo ni orílẹ̀-èdè ńlá tí ó ní gbogbo ohun ogun ìhámọ́ra yóò máa dojúkọ orílẹ̀-èdè kékeré tí kò ní ohun ìjà ogun kankan? Yóò rọrùn púpọ̀ fún orílẹ̀-èdè ńlá yìí láti ṣẹ́gun wọn kí wọ́n sì mú ìlú kékeré yìí lẹ́rú. Ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. A máa ń ṣàfihàn agbára Ọlọ́run àti ìfisójúṣe ìfẹ́ ńlá rẹ̀ níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Ohun èlò tí Ọlọ́run ń lò fún ìran yìí ni ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹni tí iṣẹ́ ìránṣẹ́ wọn ti tó 50 ọdún tí wọ́n sì ti ní ipa rere lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lágbàáyé. Ìjà àti ogun ló wà lọ́kàn ènìyàn bí a ṣe rí i nínú àwòrán ìṣáájú yìí. Àfiwé eléyìí ni bí ènìyàn aláìlágbára ṣe ń dojúkọ agbára ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ti ṣẹ́gun ènìyàn, òfin ò sì lè pa eléyìí rẹ́, ṣùgbọ́n ìrètí ò tí ì pin o. Tẹ́tí sílẹ̀ báyìí bí o ṣe ń gbọ́ nípa oore ọ̀fẹ́ tí Jésù mú wá láti fún wa ní ìṣẹ́gun, èyí tí òfin àti májẹ̀mú kò lè pèsè.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé òfin, tó o bá ní Bíbélì rẹ, wo Róòmù orí 8 ẹsẹ̀ 3, ó ní nítorí ohun tí òfin kò lè ṣe. Ẹ mọ̀, o ní òfin ẹ níwájú rẹ, òfin 10, o sì gbìyànjú gbogbo agbára mi, mo pa gbogbo àwọn òfin wọ̀nyí mọ́, máa pa gbogbo ìlànà yìí mọ́, máa pa gbogbo òfin mọ́, ṣùgbọ́n yóò mọ́ ọ̀nà àbáyọ wá. O lè gbìyànjú wákàtí kan, wákàtí méjì, o tó ti gbàgbé ẹ̀, o ti ṣubú. O lè gbìyànjú lọ́jọ́ kan, tó bá dọjọ́ kejì, wà á tán rú òfin náà. Nítorí kò sí nínú èèyàn láti ní ipá ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ̀, ìṣòro tẹ̀mí tàbí ìṣòro ti ara tàbí ìṣòro inú ayé tàbí ìṣòro àtòkèwà àtọ̀run wá tàbí ìṣòro tinú, kò sí nínú ènìyàn. Ṣùgbọ́n nígbà tá a bá tọ̀ Kristi wá, ohun tí òfin kò lè ṣe, bí ó ti jẹ́ àìlera nítorí ara, Ọlọ́run rán ọmọ òun fúnra ara rẹ̀ ní àwòrán ara ẹ̀ṣẹ̀ àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀, ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. Wípé n tó lè ṣe, tó o bá so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, yóò di ṣíṣe ṣe, yóò wá lu àlùyọ, wà ní ọ̀nà àbáyọ nínú ìsopọ̀ pẹ̀lú ẹni tó wá láti ọ̀run, Jésù Kristi, ẹni tó ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, tí bàbá ti fún un ní orúkọ, nínú rẹ̀ nìkan láti lè ní ọ̀nà àbáyọ àtòkè wá. Lálẹ́ yìí wà á sì ní ọ̀nà àbáyọ lórúkọ Jésù. Ẹ mọ̀, à ń sọ nípa ìṣòro nínú ayé, a sì lè yanjú ẹ̀, a ní agbára láti lè wá ọ̀nà àbáyọ àtòkè wá. Àwọn èèyàn kan sì wà tí òye kò yé wípé lọ́jọ́ ìkẹyìn láti ẹ̀ ti yanjú ìṣòro yẹn níhìn yìí, wọ́n lè yanjú ẹ̀, wọ́n lè rọ́nà àbáyọ láti lu àlùyọ níbí, wọn kò lè ṣe é láti lè so nǹkan kan papọ̀, kí ìgbé ayé wọn kó so papọ̀, kí wọ́n gbé pọ̀, kí ẹ̀dá wọn kó wà papọ̀, kí ìpèsè ohun gbogbo láti lè ṣe gbogbo papọ̀ níbí lórí ilẹ̀ ayé, wọn kò lè ṣe àyàfi nítorí pé láìsí Olúwa ò lè ṣe ohunkóhun. Nítorí náà láti wá dé ọ̀run, kò sí ẹnikẹ́ni nínú ìdánú ara rẹ̀ tó lè dé ọ̀run yìí láìsí olùgbàlà, láìsí ẹni tó ti ọ̀run wá tí ó sì fẹ́ mú wa lọ sí ọ̀run. Sóun lọ síbẹ̀. Mo ní sèwọ́ ń lọ sọ́run láìsí olùgbàlà. Ẹ wo Hébérù orí 3 ẹsẹ̀ 19, Hébérù orí 3 ẹsẹ̀ 19, àwa sì rí pé wọn kò lè wọ inú rẹ̀ nítorí àìgbàgbọ́, nítorí àìgbàgbọ́. Rántí, bí ìwọ bá kàn lè gbàgbọ́, ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó gbàgbọ́. Ìgbàlà gbàgbọ́ fún mi ní àmì. Ìdáǹdè Ṣeéṣe, ìdáǹdè ṣeéṣe, fún mi ní àmì mìíràn. Ọ̀nà àbáyọ àtòkè wá ṣeéṣe, fún mi ní àmì. Kí orúkọ rẹ wọnú ìwé ìyè, àmì mìíràn. Nítòótọ́, dájúdájú, ohun gbogbo lálẹ́ yìí, ohun gbogbo nínú ẹbí rẹ, ohun gbogbo nínú ayé rẹ, ohun gbogbo nínú okòwò rẹ, ohun gbogbo níbi gbogbo tó bá wà, ohun gbogbo tó ń pòǹgbẹ fún, ohun gbogbo, ohun gbogbo, ayọ̀, àlàáfíà tí ṣeé ṣe, ohun gbogbo ṣeé ṣe bí o ṣe ń gbàgbọ́ lálẹ́ yìí. Mo fi ìbùkún forúkọ Olúwa nítorí pé mo rí ọ níbẹ̀. Mo rí ọ pé ò ń gbàgbọ́. Ìyẹn ni pé ò ń gbẹ́kẹ̀lé Olúwa. O ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa nítorí pé ohun gbogbo ní ṣíṣe. Ó so papọ̀ pẹ̀lú Ọlọ́run tó jẹ́ pé ohun gbogbo ní ṣíṣe pẹ̀lú rẹ̀. O ní òye wípé nínú agbára ara mi, mi lè ṣe nǹkan kan, mi lè gbára mi là. Nínú agbára ara mi, mi ò lè fúnra ara mi, mi ò lè gbé, mi lè dára mi nídè, mi lè túra mi sílẹ̀. Ṣùgbọ́n tOlúwa wá, mo sì gbàgbọ́. Ó kú fún mi, ó san gbèsè náà lórí igi àgbélébùú ní Káfárì. Nítorí ìdí èyí, ohun torí mi ló ṣe ṣe. Mo tẹ́wọ́ gbà yìí lálẹ́ yìí, mo sì gbàgbọ́ lálẹ́ yìí, mo sì mọ̀ lálẹ́ yìí wípé ìgbàlà yóò jẹ́ tèmi, ìdáríjì yóò wá, ìràpadà yóò wá, agbára Olúwa yóò wá nísinsìnyí níbikíbi tó bá wà, níbí ní kọ̀rọ̀ yẹn, nínú ìjọ tó wà lọ́hùn yẹn, nínú àpéjọpọ̀ yẹn, lórí ẹ̀rọ ayélujára, níbikíbi, pẹ̀lú gbogbo ẹbí rẹ tẹ́ wà papọ̀ àbò dánìkan wà tó, ọ̀nà àbáyọ àtòkè wá yóò tọ̀ ẹ́ wá.
A rí àwọn ohun kọ́kọ́ nínú ìgbaniníyànjú tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí. Àkọ́kọ́, ẹ̀ṣẹ̀ máa ń gbé gbèǹdéke lé ayé ènìyàn ni o. Ó máa ń ṣẹ́gun alágbára. Ìkejì, òfin kò lágbára láti gba ènìyàn kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìkẹta, Kristi nìkan ló lè fúnni ní ìṣẹ́gun. Tọ̀ ọ́ wá lónìí, gbàgbọ́ nínú rẹ̀, yóò sì fún ọ ní òmìnira. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò padà wá báyìí láti darí wa sí orísun òmìnira tí ó wà fún gbogbo ẹni tí ó bá gbàgbọ́.
Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, mo gbàgbọ́. Ọlọ́run àánú. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn yìí tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ń béèrè fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀, ìmúkúrò ẹ̀ṣẹ̀, tí wọ́n ń béèrè fún ìgbàlà Olúwa. Olúwa, mo gbàdúrà pé ẹ fún wọn ní ìgbàlà yìí nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ mú gbogbo àìṣedéédé wọn kúrò, ẹ dà wọ́n nídè kúrò nínú agbára ẹ̀ṣẹ̀ wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì àti àlàáfíà nísinsìnyí. Olúwa, mo fún wọn, ẹ gbàdúrà, ẹ fún wọn ní agbára fún ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ti yí padà ní orúkọ Jésù. Mo dúpẹ́ Olúwa nítorí ẹ̀mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ pé ò lè kùnà. Ẹ ti fún wa ní orúkọ tẹ́ ẹ ti fi fún Kristi, orúkọ tó burú borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá pe orúkọ Jésù, gbogbo eékún ni ó gbọ́dọ̀ wólẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn àti gbogbo ìnínilára níbikíbi, gbogbo ìpọ́njú yóò tẹríba nísinsìnyí bá a ṣe ń pe orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín, iṣẹ́ ìyanu lóru fún ẹnìkọ̀ọ̀kan, ìmúláradá fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ìṣòro nínú ọpọlọ, ẹ gba ìmúláradá lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìju, ẹsẹ̀ tó tóbi tí erin, ohunkóhun tó wù kó wú níbikíbi nínú àgọ́ ara rẹ, Olúwa, mo gbàdúrà pé nísìnyí ẹ fi ọwọ́ kàn wọ́n, kí ẹ dá wọn nídè, kí ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, Jẹjẹrẹ, ọgbẹ́ ẹnu, ìṣòro nínú kíndìnrín, ìṣòro nínú ẹ̀dọ̀. Olúwa, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ti ìmúláradá, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan, fún gbogbo èèyàn báyìí lórúkọ Jésù. Àrùn tí ń jẹ́ kó gbóògùn, Olúwa, mo gbàdúrà. Ọkùnrin ènìyàn lè sọ pé léyìí ò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ni ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ yín lé wọn báyìí, ẹ gbé wọn dìde nísinsìnyí. Olúwa, ẹ jẹ́ kí n táyé sọ pé kò gbóògùn yẹn kó gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ adití àtòdì, bọ́yá mo mú wọn wá sí ìyè, Olúwa, mo gbàdúrà, ẹ fi ọwọ́ yín kàn wọ́n. Okùn tó de ahọ́n yẹn kó di títú. Ẹ tú ahọ́n tó so pọ̀ ní ọ̀nà ìyanu, kí ẹ la etí tí kò gbọ́ràn ní ọ̀nà ìyanu, kí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ràn, kán bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní orúkọ Jésù. Àwọn tí wọ́n fọ́jú, èrèdìkédì tó wù kó fa ìfọ́jú yẹn, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kan ojú wọn tó fọ́. Ìfọ́jú, mo pàṣẹ fún ọ, bẹ̀rẹ̀ sí ríran kedere nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fọwọ́ kan ìríran wọn, ẹ jẹ́ kí wọ́n ríran kedere. Àwọn tí wọ́n sì sùn sílẹ̀, tí wọ́n lè ran ara wọn lọ́wọ́, tí ò ságbára kankan, Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ìṣẹ̀dá kó fọwọ́ kàn wọ́n. Okun látòkè wá, agbára látòkè wá kó gbé wọn dìde, kí ó kẹ́sì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé wọn báyìí. Ẹ dìde kí ẹ bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúkúlùkù nísinsìnyí, ohunkóhun tó wù kí orúkọ àìsàn yẹn kó máa jẹ́, ohunkóhun tó wù kí ìṣòro yẹn kó jẹ́, ẹ yanjú ìṣòro náà. Ẹ gba ìmúláradá yín, ẹ gba ìdáǹdè yín. Olúwa, ẹ jẹ́ kó fẹsẹ̀ múlẹ̀ báyìí, yóò sì ṣe, ó ti di ṣíṣe ṣe láti ọwọ́ ọ̀tún sí ọwọ́ òsì mi, ní àárín gbùngbùn, ní ibi gbogbo, ní ibikíbi, ẹ fọwọ́ kàn wọ́n. Àwọn tó so papọ̀ níwájú ẹ̀rọ tẹlifíṣàn wọn, lórí níwájú rédíò wọn, nínú ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ kí ìmúṣẹ rẹ̀ kó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Bí a ṣe ń la ojú wa kó rí àwọn ìyanu yìí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ nítorí àmọ̀pẹ́ ti dáhùn, ẹ ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti jẹ́ alábùkún fún bí àwa náà lónìí. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect àti lórí àwọn ẹ̀rọ ayélujára wa káàkiri àgbáyé láti ṣàjọpín ẹ̀rí yín àti ìrírí yín nípasẹ̀ ìgbaniníyànjú yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídí ọ̀run jẹ́ ìlépa yín. À ń fojú sọ́nà bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ìbùkún wà fún yín lọ́pọ̀lọpọ̀. Ẹ má gbàgbé, ẹ má ṣaláì wá. A dúpẹ́ púpọ̀.